Ìmáàmù Ògbómọ̀ṣọ́ fohùn tó lè ránṣẹ́ pé ìmáàmù kì í ṣe ọmọ ìránṣẹ́ fún ẹnikẹ́ni o. Ọ̀rọ̀ yìí jáde lẹ́yìn tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti yan ìmáàmù tuntun tí wọ́n pè ní ìmáàmù Palace ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn. Ẹ ṣe sì rántí pé kó tó dìgbà yẹn náà ni a gbọ́ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé kábíyèsí lọ ilé-ẹjọ́. Ibo lọ̀rọ̀ wá dé dúró báyìí o? Nítorí tẹ́ ẹ bá rántí dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ká rí gbọ́ pé kábíyèsí jẹ́ kó yá àwọn èèyàn pé a lè gbéra wa lọ ilé ẹjọ́ ká tún dọ̀rẹ́ padà nígbà tí wọ́n ṣe tọ̀bánì fún ìmáàmù tuntun. A lè gbéra wa lọ ilé ẹjọ́ ká tún dọ̀rẹ́ padà kó tún wá máa lead prayer fún mi. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti kọjá bẹ́ẹ̀ ṣe lérò, nítorí pé àwọn kan tiẹ̀ ń rò pé wọ́n yan ìmáàmù yẹn láti dá àárín àwọn mùsùlùmí rú ni, ṣùgbọ́n àwọn kan gbàgbọ́ pé nítorí àlàáfíà ni kábíyèsí ṣe gbé ìgbésẹ̀ yìí. Báwo lọ̀rọ̀ ṣe wá rí lọ́dọ̀ yín, ẹ̀yin èèyàn wa? Ọ̀rọ̀ ìjà yìí ti wá dójú ẹ̀ báyìí o. Ṣé mọ̀ pé gbà míì èèyàn máa torí iṣu jẹpo tí èèyàn ò bá torí epo jẹṣu. Bá a bá ro tọjọ́ orí, ó ṣàyẹ ká ro ti ipò. Ọba ba lérí ohun gbogbo, bíi president ni wọ́n ṣe rí. Ẹni bá ń bá kábíyèsí kálíbà Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fa nǹkan, bí ìgbà téèyàn ń bá president ìlú fa nǹkan náà ni. Tí ò bá ń ṣe pé nǹkan tó yí padà ńgbà táwọn òyìnbó tí wọ́n gbé àwọn ìjọba tí wọ́n gbé lórí àwọn ọba, ó ṣeé ṣe ká má gbọ́ irú àwọn gbọ́nmi sí omi ò tó báyìí. Àwọn èèyàn tún wá gbàgbọ́ pé nítorí ìmáàmù tuntun tí wọ́n yàn yìí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe sọ̀rọ̀, nítorí Imam Palace tuntun tí wọ́n yàn pé kán lè máa ran káàkiri náà ni wọ́n ṣe yàn án. Ǹjẹ́ ẹ rò pé bó ṣe rí nìyẹn, ẹ̀yin èèyàn wa? Àwọn èèyàn sọ̀rọ̀ nípa irú èèyàn tí àáfàá yìí jẹ́. Ohun táwọn èèyàn mọ̀, Ọlọ́run kúkú mọ̀, ṣùgbọ́n wọ́n máa ń sọ kinní kan, wọ́n ní èéfín níwà, kò sí bí èèyàn ṣe lè bó mọ́lẹ̀, ó di dandan kó rú jáde. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́nú fọ́nrán yìí, ẹ tún wá gbọ́ ohun táwọn èèyàn sọ nípa wọn. Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìmáàmù Ògbómọ̀ṣọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Lẹ́yìn ọ̀bá yìí tí ìdé ààyè kan ní tó bá wù yẹn lè máa fi lọ. Tó ṣe báyìí nísìn, téèyàn bá ti jẹ́ ìmáàmù ìlú, kì í ṣèránṣẹ́ ẹnìkankan. Ordinarily tẹ́lẹ̀, ẹnìkan kan ò lè rán mọ́mù ń ṣẹ́. Ẹni bá sì ń wá ọmọ ránṣẹ́, yóò wà náà ni. Ẹni bá ń wẹ́ni tí ọmọ ránṣẹ́, yóò wẹ́ni tí ọmọ ránṣẹ́, torí pé ìmọ̀ ẹgbọ́ dáadáa, torí ẹ̀yin náà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà mọ̀ tẹ́lẹ̀. Ẹlòmíì náà rò pé bóyá ọmọ ránṣẹ́ ni ìmáàmù. Ìmáàmù ìlú kì í ṣe ìránṣẹ́ ẹnìkankan. Ẹnìkan tí ó ń ránṣẹ́ lọ́lọ́run tó gbéṣẹ́ fún.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí kó lágbára láàrin ìmáàmù àti Ṣọ̀ún.
Ẹni tí wọ́n ránṣẹ́ lẹ́yìn Ọlọ́run kì í ṣe ìránṣẹ́ Ṣe tí báyìí nísìnyí, so ìmáàmù ò ní ṣe ìránṣẹ́ ẹnìkankan, torí pé ìmáàmù ni àmírù gbogbo mùsùlùmí. Ṣé nísìnyí, ṣé ẹni tó já mi rù wa sáwà máa dà káàkiri? Òun lòun mọ̀ pé sayyidu qawm khadimuhum, òun lòun mọ̀ pé ẹrú yín lòun láti render service fún yín ní gbogbo ìgbà tẹ́ bá lè ní service yẹn, a máa render, òun a máa ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé ẹ̀yìn lẹ́yà sọ pé wá ń bí lọ́ba ń ṣe nǹkan báyìí, kíní kan lọ́ba ń ṣe nǹkan báyìí, kíní kan lọ́ba ń ṣe nǹkan báyìí. Kò sí ní tó jọ. Ìmáàmù kì í ṣe ìránṣẹ́ anybody. Ṣé ti báyìí nísìn now, ẹ máa wá ń wò ó gbà míì pé bóyá torí ọjọ́ orí. Rárá o, ọjọ́ orí kọ́ ni ipò. Ṣé ti báyìí nísìn, ọjọ́ orí òun kọ́ ni ipò. Àwọn ìmáàmù àwọn ìlú tó kù yẹn náà tí wọ́n jẹ́ àgbàlagbà, èyí tó ti pé 70, tó ti pé 80, tó ti pé 90, tó ti jù bẹ́ẹ̀ lọ, tó jọ 100, bẹ́ẹ̀ ṣe lè rán wọn ń ṣẹ́ kẹ́ ẹ máa tì wọ́n gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ náà lẹ̀ lè rán ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ń ṣẹ́ kẹ́ ẹ máa tì gbọ̀ngbọ̀n. Kò possible. Ṣó ti ẹ́nìsì? Torí pé gbogbo àwọn tí wọ́n ti pé 90 top 100 yẹn, ipò kan náà ni wọ́n jọ wà. They are sitting on the same seat. Orí ìjókòó kan náà, àga kan náà ni wọ́n fi jọ jókòó.
Kódà bí ìmáàmù ìlú kan bá kéré jù mí lọ, tá a jọ jókòó lórí àga kan náà, àpọ́nlé tẹ́ ẹ máa fáwọn tán ti pé tí 100 náà lẹ́fún. Ẹ máa wò, òun kọ́ ní ọmọ sọ pé ẹ pọ́n mi lé o, ẹ pọ́n mi lé, òun kọ́ ní ọmọ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pọ́n lé, ẹ̀yin lẹ mọ̀ wàhálà tí nìyẹn, ẹ̀yin lẹ fẹ́ jìyà ẹ̀.
láàrin ìmáàmù àti Ṣọ̀ún.
Ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ bá fẹ́ rí àga yẹn fi, yọ sọ fún mi pé má rí àga fi ṣé tí nísìn yóò sọ pé ah, nísìn ká sọ pé ìmáàmù kan débi kan nísìn, ẹ wá ṣe ní máraba, ẹ ṣe máraba, ẹ ṣe máraba náà nù, wàhálà tí ní ẹ̀yọ́ bàbá tiẹ̀ lọ. Àìbẹ́ẹ̀ kọ́, àkí àwọn bàbá wa ìmáàmù àgbà, ẹ̀ bá má sọ bẹ́ẹ̀ pẹ̀ kí ẹ̀ bá má kí kò bá débi kan kẹ́ má recognize ẹ̀, that's your own problem, yọ mọ bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n níjọ́ tẹ́ ẹ bá wá fẹ́ ṣe tí ó máa kó àbùkù bá àga tó jókòó lé lórí, ẹ̀tọ́ rẹ̀ sọ.
Ẹ já gbọ́ díẹ̀ nínú nǹkan tí àwọn èèyàn sọ ní comment section. Kazeem Adebiyi ní, "Excellent imam so far in Yorùbá land. Afisola Warau for Dr. Imam Toliat Ayilara. Long life for my imam, inshallah, amin." Ibrahim Abdulwaheed ní, "Come and hear this again from Imam Ògbómọ̀ṣọ́." Saheed Shorinolu Yusuf ó ní, "Imam, tread softly. Youthful exuberance is still in you. Learn to talk little." Sheikh Ibrahim ní, "This man called ẹjọ́ wẹ́wẹ́ ṣá." Lateef Hafiz Nansa ó ní, "Mashallah." Ó ṣàkí wọn pẹ̀lú èdè mùsùlùmí. Ọmọ Alifa Alámìlẹ́kan ó ní, "Imam Toliat ò ní kú fún ọ̀tayọ̀, inshallah. We are loving you pa, true talk." Bọ́lájí Iyùn ó ní, "This guy is a bundle of arrogance. He is so young and eligible for greater things. Wish him all the best." Lateef Tiamiyu ní, "I urge Imam Toliat all his followers to listen to Chief Imam Ofa at Awori Imam Tobani recently. Be guided and guarded for you to lead longer." Ọ̀rọ̀ rèé o, èdè òyìnbó ni wọ́n fi sọ ọ́, ó lágbára díẹ̀ o. Ẹni yìí tún sọ̀rọ̀ eléyìí ní Habib Ṣọ́ọ̀ṣì Ayọ̀ọ́lá T Focus ó ní, "My handsome Imam Àgbà Ògbómọ̀ṣọ́ Sheikh." Shakiru Ayinla ní, "Almighty Allah bless Imam Àgbà Ògbómọ̀ṣọ́." Isiaka Azeez Ojo ó ní, "Bàbá ìmáàmù, yóò dára fún yín, ẹkùn ọkọ̀ Ghandi." Ẹ̀rí pó lágbára, àwọn kan ni wọ́n yin Imam Ògbómọ̀ṣọ́ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ìlúfóyè Rotimi Akíntọ́lá ní ojú Ọlọ́run ni ìmáàmù jẹ́, ìgbéraga PhD. Ẹni yìí ń fọgbọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ìgbéraga. Ọ̀rọ̀ yìí lágbára o. Díẹ̀ náà rèé nínú oríṣiríṣi àwọn nǹkan tí àwọn èèyàn kọ gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò, opinion tiwọn nípa ọ̀rọ̀ tó ń lọ láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Tó àwọn èèyàn ti sọ̀rọ̀ o, ẹ̀yin náà sì ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ̀ kí lè ròyìn nípa ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ kábíyèsí ńgbà tí wọ́n ní wọ́n ń ṣe tọ̀báàní fún ìmáàmù tuntun tí wọ́n yàn láàfin Ṣọ̀ún. Wọ́n ní wọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ àjọṣepọ̀ tó dán mọ́rán ẹ̀ pé ó yẹ kó wà láàrin gbogbo ẹ̀sìn pátápátá nílẹ̀ náà, àti bí àwọn ṣe kọ̀ láti yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, bóyá kí àlàáfíà lè wà náà ni kábíyèsí ọba Ghandi ṣe gbé ìgbésẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn wa, gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, kí lè ròyìn lórí ẹ̀ àti gbogbo èyí táwọn èèyàn sọ, báwo ló ṣe rí létí yín? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.